Yawa e don gas o, still on justice for Mohbad. My people, hey, hey, make una come out o, make una come hear another one wey don shigbegbe again. Una know say na as day dey break, na different updates na we dey come out come hear. Hey, hey, e don yanga. But before then, I still remain una humble girl Rekis. Na me dey bring una latest of all legit info. If you never subscribe to this channel, I use God beg una make una dey help us dey subscribe. Hit on the notification bell so I dey go notify you anytime we drop latest ogbonge tori like this. Let's go there, guys.
Ṣé onílé wà ń bẹ̀ ni?
Màá send recording yẹn sí yín. Ó ké ní alẹ́ àná.
Ẹ wá ìwúlẹ̀ ń jẹnu báyìí ẹ
Mo mú nǹkan lọ́wọ́ ni.
Ó ké lánàá. Mo ń gbọ́ yín. Ó ti wá ga báyìí. Ọmọ.
Ah, Bra Lati, ó ké o, ó ké gidi gan. In fact, orí yín ló mú gbogbo wọn, wàláì, orí yín pọ̀ láwọn tó ti bú ló mú gbogbo wọn, because èmi rí nǹkan tẹ́ ṣe fún wọn.
Network yín break.
Jẹ́ n bọ́lẹ̀ kí n tún send.
Bọ́dà Láti, mo send show yẹn fún yín náà, ẹ rí yín.
Níbo ló ti send ẹ̀ sí mi? Ó send ẹ̀ sí mi òun ni.
Ẹ wò ní WhatsApp yín, mo send ẹ̀ sí yín. Mo send ẹ̀ fún yín. Bọ́dà Láti, Ọlọ́run wà láàrin wa bí báyìí o, Ọlọ́run.
Mo ti mọ̀ pé gbogbo wọn máa padà jìyà ni. Mo mọ̀ pé kò tiẹ̀ sí ni
Ah, tó pọ̀ ń ta, mo send ẹ̀ náà.
Kò sí ni kí kó wá rí báyìí. Mo ti mọ̀ kó máa rí báyìí ni. Íńtánẹ́ẹ̀tì hot ò látà ló ní agbára.
Ó dẹ̀ ló send ẹ̀ sí mi, ṣebí fóònù mi.
Ẹ ok, ẹ wo ọ̀dọ̀ mama, ẹ wo ọ̀dọ̀ Mama T, Mama T náà láwọn send ẹ̀, èmi náà send ẹ. Wo torí Mama T gbà yín tẹ́ bá rí tọ̀dọ̀. Ẹ check ọ̀dọ̀ Mama T.
Mi ì rí Mama T náà. Mama T, lọ wo last chat ẹ̀, send kankan sí mi.
Àbà, kí ló ṣe fún yín, bọ̀dà Láti? Àfi tèmi bá dẹ̀ drop báyìí.
Ẹ drop. The last post tí Mama T send sí mi ni. Kí ló wá ṣẹlẹ̀ báyìí wọ lọ́hùn? Kí ló wá dẹgbẹ́rú báyìí?
Bọ́lá Láti, kò rí sí kankan tó dẹgbẹ́ wọn rú. Ọlọ́run àti gbogbo orí àwọn èèyàn tó ṣẹ̀ ló da ẹgbẹ́ wọn rú, because at the end of the day, lánàá ní ti anybody, wọn ò lè mú one point jáde pé kan tó ṣẹlẹ̀ lélẹ̀. Wọn ò lè sọ pé kan tó ṣẹlẹ̀.
Níbo ló ti fẹ́ mú jáde?
Ọkọ̀ wà àtàmọ́ àtàmọ́ ni, kò sí pé kinní kan kò bẹ̀ wọ́n torí pé àwọn yóò rọ̀bọ lọ kò bẹ̀ wọ́n.
Níbo ló ti lè Wọn ò lè rí mú jáde. Níbo ló ti fẹ́ rí mú jáde? Níbo ló ti fẹ́ rí mú jáde? Wọ́n ṣe àkàndá. Ẹ rò pé easy ni. Wọn ò tí ì rí kankan, wọ́n tún ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Torí àwọn ọ̀yọ́ rọ̀bọ kúrò ní group, wọn padà wá, so bóyá
No, no, no. Ta ló sọ pé kò sí nǹkan tó dẹgbẹ́ rú? Ta ló sọ pé kò sí nǹkan tó dẹgbẹ́ rú?
Kí ló dé ọyá? Kí ló dẹgbẹ́ wọn? Ọlọ́run ló dẹgbẹ́ wọn rú.
Àbòsí ló dẹgbẹ́ rú.
Ọlọ́run ni.
Àbòsí ló da ẹgbẹ́ rú, àbòsí.
Mohbad ló
Wọ́n ṣàbòsí wa.
Apart from àbòsí, apart from àbòsí, ọmọ Ọlọ́run ló da ẹgbẹ́ yẹn rú. Apart from àbòsí, Ọlọ́run ló da ẹgbẹ́ yẹn rú. Ọlọ́run ló da ẹgbẹ́ yẹn rú, I'm telling you. Àti gbogbo orí tó ti ṣẹ̀, ṣé ẹ wò pé gbogbo ṣé ti ẹ wò bó ṣe máa ń bú bọ̀dà láti every time yẹn is so disgusting. Every time, every time, kí ló dé?
Bọ̀dá Láti
So ẹ má sọ pé kò kí àbòsí òṣìwò obìnrin, ìran obìnrin ló ń ṣe àbòsí bọ̀ tí wọ́n yìí ti pọ̀ jù.
Ló mú wọn.
Ok, kí ni point tó mú jáde lánàá?
Ọlọ́run ló mú wọn.
Wọn ò mú point kankan jáde.
Ó ti pọ̀.
Wọ́n kàn sọ pé àwọn ìyá ọ̀rọ̀ bọ́ lọ,
Ọlọ́run ló mú wọn.
Mofrem.
ọ ní kọ́ wá bẹ̀ wọ́n.
Mofrem.
Yeah.
Ọlọ́run ló mú wọn.
Ṣe rí submission ti tèmi máa yàtọ̀ sí nǹkan tẹ́ ń sọ yẹn o.
Okay sir.
Submission ti tèmi máa lọ pẹ̀lú nǹkan tí olórí ẹbí sọ.
Okay.
A dẹ̀ ti bá nílẹ̀ náà tipẹ́tipẹ́. Ṣe rí wípé bóyá àwọn ara wọn ló dàrú, àbọ́lọ́run ló dàrú, àbí kinní kan ló dàrú. Mm-mm. Èèyàn ò lè gbin àlùbọ́sà kó lọ nóun fẹ́ ká ewúro níbẹ̀. Ilé tá a bá ti fi tọ́mọ, gẹ́gẹ́ bó lórí ẹbí ṣe sọ, èrì náà ló máa padà wo. Ó lè last long o, ó lè wá má last long o, ó lè pẹ́ gan o, ó lè má pẹ́ o. Gbogbo nǹkan tá a bá ti build pẹ̀lú irọ́, ó máa padà wó dànù náà ni.
Ẹ wo bí onílé, ẹ wo nǹkan tí mo go through lórí platform yìí.
Yes, sir.
Ẹ wo nǹkan tó fojú mi rí lórí platform yìí, tó bá yẹ pé irọ́ ni mo fi tó kalẹ̀, á ti fọ́ bọ́yẹ fẹ́ kó fọ́.
Confam, sir.
Mi ò parọ́.
Wàhálà, ó ti máa túká.
Á ti túká tipẹ́. Ẹ̀mí mi ò ní gbé gbogbo nǹkan tí mo go through yẹn, ẹ̀mí mi ò ní lè gbé mọ́, nítorí pé mo fi òótọ́, òótọ́ ni mo fi lélẹ̀ ló ṣe jẹ́ kó sì stand sí dòní olónìí, dòní olónìí.
Ní sàlàtì, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ mà.
Ìyá àrọ̀bọ̀ yín ló dẹ̀gbẹ́ yín. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó ti kúrò lọ́dọ̀ yín, ìbá ti dà tí yín náà wọn gbogbo bó ṣe ń sọ ìyá ọ̀bọ̀ yín, ọ̀rọ̀ ọ̀bọ̀ yẹn ń lórí kùtùkùtù. Ẹ máa dúpẹ́ pé ẹ ti rí
Yín ò kàn wá, yín ò kàn wá, yín ò kàn wá, mọ́mì.
Nǹkan tí mo sọ náà ni pé ẹ máa dúpẹ́ pé ó ti lọ. Kùtùkùtù ló lọ ń ṣe lábẹ́, ló lọ ń rojọ́ fáwọn yẹn. Ọmọ Kàrímọ́ náà ní voice note rẹpẹtẹ. Ẹ máa dúpẹ́ pé ó ti lọ. Ìyá ọ̀bọ̀, ìyá ọ̀bọ̀ wà ní tó dẹgbẹ́rú. Ẹ ṣé.
Rárá sà, mi ò gbà, èmi disagree pẹ̀lú yẹn. Now, Ẹni sọ̀rọ̀ tẹ́ bá sọ wípé ìyá ọ̀rọ̀ bọ̀ ló dẹgbẹ́rú, mi ò gbà.
Disagree.
Ṣé ẹ̀yin ò rí ìwà tí Kàrímọ́ ń wù fúnra ara ẹ̀ wípé a lot of people ló ń endure ẹ̀ torí wípé nǹkan tó fẹ́ jẹ lábẹ́ ẹ̀?
Ah, God bless you.
A lot of people ló ń endure ẹ. Rí wà Kàrímọ́ ni kélé tó sọ̀rọ̀ wá ti hàn, kí tóun tó sọ̀rọ̀ wá ti hàn ó mú ọmọdé.
Àwọn ọmọ tó kúrò ń bẹ̀ gan, wọn ò ní sèèsì nínú ẹgbẹ́ yẹn, wọn ò lẹ́nu ọ̀rọ̀.
Honestly sir, honestly, ó wá dàbí ìgbà tó ń wà nínú prison, wọn ò free láti ṣán free láti wá bí tán bá wá bí wọ́n wá yọ́wò yín ni. Tán bá lọ sí ọ̀dọ̀ Làgàtà, wọ́n lọ yọ̀wò ni. Tán bá lọ sọ́dọ̀ mọ́mí Mòńjọlá, wọ́n lọ yọ̀wò ni. Unlike báwa ṣe ń lọ kiri tá a free, ó wá dàbí ìgbà tó ń wà nínú ẹ̀wọ̀n. Kàrímọ́ gangan ni nǹkan ń ṣe, nǹkan ń ṣe.
Inú ẹ̀wọ̀n náà wà, inú ẹ̀wọ̀n. Ẹ sọ pé wọ́n wà nínú ẹ̀wọ̀n. Wọ́n
Bọ́dà Láti, ẹ gbọ́ submission àti Yétúndé lánàá. Àǹtí Yétúndé ní ọmọ táwọn yà mọ́ gbẹ́ táwọn lè bí fúnra wọn, àwọn ò lè bá a sọ̀rọ̀ kó gbọ́ àfi pé kó máa.
Ẹ má dá wọn ìyá àgbàyà yẹn ló jàre.
Mo rẹ́rìn ọ̀rọ̀ táǹtí Yétúndé sọ ló pa Kàrímọ́ lẹ́kún o. Tẹ́ bá rí o, àǹtí Yétúndé sọ̀rọ̀ báyìí, Kàrímọ́ bú sẹ́kún ni. Àǹtí Yétúndé, àǹtí Yétúndé.
Ṣé nígbà tó lórí ẹbí ń sọ fún wọn, wọ́n kó nǹkan sétí ńgbà yẹn, the same thing tó lórí ẹbí complain gbà yẹn náà kọ́ ni gbogbo wọn padà ń complain yìí? Ṣọ́ kó nǹkan sínú etí àbọ̀ kó nǹkan, wọ́n kó nǹkan sójú wọn ní gbogbo ìgbà yẹn.
Onílé, ẹ káàsán, ẹ káàsán gbogbo ilé.
Ẹ káàsán mà.
Ṣẹ́rí, wọ́n ti realize it for a long time, but backing up, wọ́n fẹ́ back down, wọn ò mọ bó ṣe máa back down, so wọ́n kàn lead the little kinní láti fi back down. Ìgbà tó opportunity yẹn yọ fún wọn lọ́ fi sáré back down, because inú bondage ló wà, bíi pé wọ́n wà ní cage, ní bondage ló wà, and they be living that bondage láti ìgbà tó ti kúrò níbí. Ẹni tó sọ pé ìyá ọ̀rọ̀ bọ̀ ni, I disagree with that. Karimo herself has the bad, ó ní bad attitude.
Of course.
Tó yẹ pé nobody, very bad attitude tó yẹ pé.
Kò even gan Leo, ìgbà tó ń wá síbí báyìí gan, èmi gan tí mo ní platform, ó máa máa control platform bí.
Yes na, a máa rí ngbà yẹn.
Ó máa ń fẹ́ control platform yéé, á ti sáré, ẹjọ́ ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ẹ kò mọ̀ pé wọ́n ẹ̀ ń jí òun ni. Gbogbo èèyàn tó bá bá ṣe, wọ́n ẹ̀ ń jí ẹ̀ ní. Má rò pé wọ́n ló da tó bẹ́ẹ̀. Ṣebí ìyá rọ̀bọ̀ tó fẹ́ mú lọ London, ó fẹ́ mú lọ Amẹ́ríkà nìyẹn. Ṣó ti mú lọ sí Amẹ́ríkà?
Cairo, ìyá rọ̀bọ̀ ti wà ní Cairo, bọ̀dá.
Ìyá ọ̀bọ ti wà ní Cairo.
Cairo sí.
Cairo, London.
Ìyá ọ̀rọ̀ bọ̀ ní wípé wọ́n fẹ́ mú òun lọ, wípé òun náà ló tún padà lọ ṣe tánà dé òun lọ́dọ̀ mọ́mi Láìtàn.
Láìtàn ni ẹ̀.
Wípé so bí Zainab bó ṣe padà bá òun tó gbogbo bóun ṣe wà ní Cairo nsìn, àwọn ò jẹ́ kó mọ̀. Ìgbà táwọn máa jẹ́ kó mọ̀, everything ti done already. In fact, ẹ wo Kàrímọ́, gbogbo àwọn tó sì wà ń bẹ̀lẹ̀ rí wọ́n ṣe ń pa mí.
Bọ́dà Láti, ẹ káàárọ̀ o, ẹ káàsán o.
Wọ́n wà ń bẹ̀ wọn ayélujára.
Bọ́dà Láti, wọ́n tún ti da Kàrímọ́ o. Kò lórí ọ̀rẹ́ ó náà tún ti dà òun o, oníléeṣẹ́ ń gbọ́.
Wọ́n ti dànù.
Wọ́n tún ti dà á o, kí la máa ṣe báyìí?
Mo gbọ́ yín, wọ́n tún ti dà bẹ́ẹ̀ ni o.
Eléyìí tó dà yóò dàbí inú kànga lọ́dà sí o.
Ojoojúmọ́ náà ń dà.
Ibi tó dà sí ó jìnnà gan, inú kànga ni o.
Oníléeṣẹ́ nígbà tó porúkọ yín lánàá ni.
Ah, mo ń bọ̀ yìí, mo máa ṣẹ́rí, mi kì í fún lésì tẹ́lẹ̀ bọ̀, mo máa fún lésì lálẹ́ yìí, máa fún lésì. Mi kì í fún lésì tẹ́lẹ̀ bọ̀, mo máa fún lésì lálẹ́ yìí.
Orúkọ yín.
No, ẹ gbọ́n nǹkan tó sọ ni. Ó ní wípé mi ni mo dá gbogbo eléyìí lẹ̀, pé mi mo lé òun kúrò lọ́dọ̀ olórí ẹbí.
Wípé JK pè mí.
Ah, àbí olórí burúkú ni.
Abẹ́ ẹ̀ máa rọ́rọ̀ tó tá a ti gbàgbé, tá a ti ẹ̀ mọ nǹkan kan tí ò tiẹ̀ sí nǹkan kan tó jọ mọ́ bẹ́ẹ̀, ó wá mú fẹ́lì ẹ̀, ó fẹ́ dà lé onílé lórí ẹ̀ rí tó ti ya wèrè.
Ṣé ilẹ̀ sọ pé kó máa misbehave ni?
Kí ló sọ?
Ó ní onílé ló fà á, pé onílé ni JK pé JK pè mí wípé ó ní ká lé kán lé Kàrímọ́ kúrò lọ́dọ̀ olórí ẹbí, wípé ṣùgbọ́n ìyá ọ̀rọ̀ ò gbàbọ̀dè, ṣùgbọ́n onílé ló padà gbàbọ̀dè ló ṣiṣẹ́ yẹn.
Ṣé ìyá ọ̀rọ̀bọ̀ tó ń sọ nísìnyí pé Kàrímọ́ pé òun ó ń bẹ òun ni wípé ìyá ọ̀rọ̀bọ̀, sẹ́yìn náà máa fi mí lẹ̀, sẹ́yìn náà máa fi mí lẹ̀, àbó gbọ́ ni.
Ẹni tó ń ṣe èrè. Mo gbọ́ sa, mo gbọ́. Ó ní ìyá ọ̀rọ̀ bò gbàbọ̀dè, pé onílé ló gbàbọ̀dè, onílé ló carry out iṣẹ́ yẹn.
Onílé show tí mo send sí yín àbí?
Ẹ yes ọmọ
Àwọn kid boss dẹ̀ rò pé show yẹn ti pẹ́.
Òun ni fídíò yẹn ni. Ẹranko ni díẹ̀ yẹn, ẹranko.
Ṣẹ́rẹ́ àwọn èèyàn yìí, olè olè ni wọ́n, olè ni wọ́n.
Wọ́n lamẹ́ríkà ní tó mo torí Kàrímọ́ lọ náà, ìyá rọ̀bọ̀ ti wá join mi ní Cairo, London.
No, ìyá ọ̀rọ̀ bọ́ ní 9 days làwọn fẹ́ lò ní Cairo, àwọn wá rajà ní o.
Bọ́dà láti nǹkan tó sọ pé ó fa ìjà gangan lélẹ̀, jẹ́ kí n sọ̀rọ̀ o.
Wọ́n láwọn wá rajà.
Wọ́n ní àwọn kan kúrò lọ́dọ̀ Kàrímọ́. Ṣé ń gbọ́ mi? Torí network mi bàjẹ́ díẹ̀ o. Àwọn kan kúrò lọ́dọ̀ ẹ̀, àǹtí Yétúndé wá di pẹpẹ àwọn kan ti kúrò.
Ẹ fẹ́ ṣe
Kí ló ń
Wọ́n ní kí Kàrímọ́ ṣe
gbégbó.
Network network ni.
sọ́ọ̀rì fáwọn pé kó lọ bẹ̀ àwọn tó kúrò lọ́dọ̀ ẹ̀, ó lóun ò lè lọ ṣe sọ́ọ̀rì.
Kid Boss.
Bọ̀dá Láti.
Nǹkan tó ṣẹlẹ̀ náà nìyẹn, wọ́n ní ó dà pé àǹtí Yétúndé sọ pé kó lọ sọ sọ́ọ̀rì fáwọn ọ̀yọ́ ọ̀rọ̀bọ̀ tó kúrò, bọ̀ ó dà pé Kàrímọ́ insist pé òun ò lè sọ sọ́ọ̀rì.
Hello sir, ẹ káàárọ̀. Ẹ káàárọ̀. Ẹ kú àná.
Àwa ni ẹja rẹ̀.
Ẹ wo ẹ sá ẹ yes ma, ẹ mo fèm, ẹ ká sùn. Gbémi débi everybody onílé.
That's your system.
Mo ẹ ìyẹn sábọ̀d ó bá yé ọmọ yín jẹ́ lánàá.
Àǹtí yín, wọ́n fún wọn jẹ wòtòwòtò. Ó ti pọ̀ jù ní ilé sùn.
Ìyá yẹn ìyá yẹn ò dẹ̀ pariwo sọ̀rọ̀. Ó dẹ̀ rọra sọ̀rọ̀, ó dẹ̀ múlẹ̀.
Ah, fóònù yẹn ga
Mo ní ṣòyẹn lọ́wọ́.
Ṣẹ wá rí tàwọn eléyìí.
Àná àná bí mo ṣe ń wò ó, mo ní ah, ẹ jẹ́ kí n pe olórí ẹbí bọ́, mo kàn wò ó, mo ní ó ṣùọ̀ fún mi pé olórí ẹbí ó máa ní ṣò yẹn lọ́wọ́ bọ́ yẹn ń ṣe lánàá yẹn.
Ìyá yẹn ò pariwo o.
Máa gbọ́.
Ọlọ́run dẹ̀ tó bùkún fún mi. Ó wá kówó Genesis jẹ, ó kówó Mohbad jẹ, kọ́kọ́ lọ eyín tó lè ṣe náà, owó ò lè ṣe yín. Sórí eyín ẹ
Ṣé ń gbọ́ dáadáa?
Mo padà lọ ṣe ní 8,000.
Àwọn clear clear.
Bẹ́ẹ̀ni sir.
Hollywood smile tí mo ṣe. Eyín mi náà set of teeth mo ní mo kódà. Mo pè jí nísàlẹ̀ nítorí lọ ṣe Hollywood smile.
Ìyẹn sábọ̀dù ṣe ń gba sí.
Mohbad kẹ.
Ó bú èmi náà, ó bú èmi náà lánàá.
Wọ́n bú yín o, bọ́ wọn ò ṣe bẹ́ẹ̀ bú yín. Wọn ò ṣe bẹ́ẹ̀ bú yín lánàá rárá.
Bọ́dá Láti, Bọ́dá Láti,
Wọn ò ṣe bẹ́ẹ̀ bú yín.
Ẹ̀yin lọ́kọ́ wọn, ẹ̀yin lọ́kọ́ gbogbo wọn.
gbogbo yẹn dá o. Kid Boss, ẹ má bínú.
Yes, ma.
Kí ló ń pè ọ̀dọ̀ kọfí ewúrẹ́ onílé? Ọ̀rọ̀ tí ń lọ analyze lọ́dọ̀ tí wọ́n lálẹ́ àná. Ìyá kan báyìí, ìyá rádaràda tó kú má pa mọ̀nà má lọ. Wọ́n ní ẹ̀yin ò lè close the show lánàá nítorí gbogbo nǹkan tí Bukky Jesse ń sọ, ẹ̀yin rí pé òótọ́ ni. Máa wò pé kí ni Bukky Jesse ń sọ tó ní làákàyè nú, ẹ̀yin tọ́pọlọ yín náà ti yí yẹpẹ̀. Wọ́n kàn ṣáà ń ṣe wọ́n rẹ́rìn, àwọn náà wà mẹ́gbà.
Mọ́yàṣá, ẹ jẹ́ n sọ nǹkan fún yín nípa Kọ̀ǹfì kẹ́ lè mọ̀ wípé ayé Kọ̀ǹfì ti bàjẹ́. Gbogbo àwọn tó ń wo Kọ̀ǹfì tán sì dúró tì í, orí wọn ti burú. Ẹ jẹ́ n sọ nǹkan fún mo sọ Mo sọ, ẹ máa gbọ́ o, mo sọ tẹnutẹnu ni o, orí gbogbo wọn ti burú.
Bákan náà ni wọ́n.
Ní àná nígbà tá a wà níbẹ̀ yẹn, ẹ wèrè kan tó ń pè ní Sexy Me, ó dẹ̀ wà ní comment section. Mi ò tá sí o, mo kàn ń type ó dẹ̀ tag mi, onílé olè òwú, ìwọ ló bà justice for Mohbad jẹ́. Mi ò tag o, mi ì ṣe kankan o, mo kàn tún ṣe hun mi.
Ó ń ṣe
Next thing mo kàn rí Ẹ máa gbọ́, next thing, ẹ máa gbọ́, next thing mo kàn rí láti onílé òǹjọlá Yomi olè, ẹ̀yin lẹ bà justice for Mohbad jẹ́.
Ṣẹ́yìn lẹ gba trailer ni?
Mo frame wá tag ẹ̀ wípé ìwọ náà ló bà justice for Mohbad jẹ́. Ẹsẹ̀kẹsẹ̀ mo kàn tag mo frame ni, mo ní, "Ah, why are you giving response to this one? Ẹ fi eléyìí lẹ̀." Ẹsẹ̀kẹsẹ̀ wọ́n dẹ̀ dá mi lóhùn pé okay.
Mi lánàá o, mo fẹ́ máa fún jẹ lọ ni.
Nígbà tó wá padà gbé ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ ìdí tí mo fi sọ fún páyé wọ́n ti bàjẹ́ gangan rèé o. Nígbà tó wá padà gbé wèrè sókè, wèrè wá ní à òun ò bú yín, ìyá ifá onílé àti mọ́mí mò ń jọlá olúwa tán bú òun nísàlẹ̀ làwọn bú padà. Níbo ni mo ti tag wèrè? Níbo mo ti bá wèrè sọ̀rọ̀ tó fi ní mo bú òun? Kẹ́ ẹ̀ lè mọ̀ wípé ayé wọn ti bàjẹ́ pẹ̀lú irọ́ o. Pẹ̀lú ẹ̀ náà mi ìyá sọ nǹkan kan torí mo believe pé tí bá ń bá yẹn exchange ọ̀rọ̀, táwọn èèyàn bá kọjá ń bẹ̀, wọ́n á wò pé ṣé wèrè ò ti di méjì. Torí ẹ̀ mo ṣe rọra ń wòran, mi ti rọra sọ nǹkan kan fún ẹsẹ̀kẹsẹ̀. Nǹkan tí mo dẹ̀ sọ fún Moframe náà nìyẹn pé ẹ má dáhùn o, ẹ ṣáà rọra máa wòran, ó ti já o, ọ̀gá ẹ̀ ti já, ọ̀gá ẹ̀ dẹ̀ ti bù jẹ, wèrè yẹn dẹ̀ ti ràn òun náà, so ẹ rọra fílẹ̀.
Week yìí tiẹ̀ máa gùn gan, ó máa dùn. Wọ́n ti bẹ̀rẹ̀ látànà, á ti rí sample, wọ́n kàn máa kó fúnra wọn wòtòwòtò ni. Àwa wà.
Ẹjọ má bínú o, ẹjọ má bínú. Mo kí gbogbo ilé, mo kí fáwọn panelists, mo kí àwọn commenters. Bùrọ̀ láti ẹ̀ka sàn, happy new week, sir. Mr. Onílé, ìgbà tó bá sọ pé ẹ̀yin lẹ bà justice jẹ́, ojú méjì lẹ máa gbé wọnú justice yìí, ojú yín méjèèjì máa pè, ẹ máa ń gòkè sí, ẹ máa ń rí ìbùkún sí lójoojúmọ́ mà ní. Àwọn kan ló máa wọnú justice, àwọn tó bà justice jẹ́, wọn mà kì í fi hàn yàn. Ojú méjì ni wọ́n máa gbé wọnú justice, ojú wọn máa ti kọ ẹyọ kan, ẹnu wọn máa gúnrégé nígbà tó wọnú justice, ẹnu wọn máa ti wọ́ sẹ́gbẹ̀ẹ́ nígbà tí ẹlẹ́dàá Mohbad gbá wọn lẹ́nu tó tì wọ́n ṣubú, tọ́lọ́run sì ń kìlọ̀ fún wọn sí náà tí wọ́n repent. Ẹ má jẹ́ kó dùn yín náà. Àmọ́ àwọn tó bà justice jẹ́, á ti rí wọn, Ọlọ́run ti ń dá wọn lẹ́jọ́. Wọn ti ojú méjì ti dojú kan, ẹnu ti wọ́ sẹ̀gbẹ́, kò ṣe ń sọ̀rọ̀ mọ́. Still náà wọn ọ̀dẹ̀ yìí, wọ́n ṣàfẹ́ parun finally. Ẹ̀yẹ́ máa wòran tí yín jàre.
Sí mi.
Ṣé ti àwọn wo ti
Kalawa.
Ìyá rọ̀bọ̀ ìtàláwà?
Ṣé tí ìyá ọ̀rọ̀ bọ̀ ẹ wò ní ọ̀dọ̀ yín, mo send ẹ̀ sí.
Wọ́n tún ní àwọn King White náà fúnra wọn jẹ lọ́dọ̀ wọn náà.
Ẹ pé mò ń jọlá mú mi.
Gbogbo wọn, gbogbo wọn.
Mọ́njọ́lá ò ní ti Kàrímọ́ gangan tí ọ̀rẹ́ ògolúwa lọ́ní.
Wàhálà yẹn pọ̀ lánàá láì ṣe pé ọ̀ ń lo
Gbogbo bẹ́ẹ̀ sọ̀rọ̀ náà gbọ́ everything, wọ́n gbọ́ everything. Àwọn èèyàn máa tag wọn ni because èrò pọ̀ lórí show wọn yẹn, bíi 1.922 thousand ló wà lórí show wọn yẹn lánàá. Wọ́n fún BJ jẹ ò, kì í ṣe díẹ̀ o. Ah, olójú lójú ń tì o. Ṣé rí bọ́dà láti àwọn ìyá ọ̀rọ̀ bọ̀ àǹkó yìí, mo mọ̀ pé àárín wọn.
Fún yín, mo sọ fún yín ní ẹ̀yìn pé mi like anything tó bá ti jẹ́ pé mi ì fẹ́ nínú ayé mi. Àwọn ṣe ń gbàdúrà yìí tí lójútu láìpẹ́ mo lè. Ewu.
Tó bá yẹ pé Kàrímọ́ náà nìkan tó tẹ̀ máa máa ṣe lọ́wọ́lọ́wọ́ iná làwa náà ń ṣe abẹ́mọ̀. Tó bá yẹ pé Kàrímọ́ ni nǹkan tó ń ṣe tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí á ti fẹ́ bá yé onítọ̀hún yẹn jẹ́.
Bẹ́ẹ̀ni sà.
Exactly.
Bọ́dà láti, ó dùn mí pé ẹ kì í wo Kàrímọ́ o. Wọ́n fún yín jẹ gan o. Ó kọ̀ ẹ́ pé ẹ̀yin ò ẹ̀ wáriwo ọjà ni. Tó bá jẹ́ pé ẹ̀ ní sùúrù bẹ̀ tó ní sùúrù, gbogbo àti dàrú tipẹ́. Ẹ try o, gbogbo àti dàrú. Wọ́n fún yín jẹ. Gbogbo àwọn ìyá ọ̀rọ̀bọ̀ tó ń sọ̀rọ̀ yìí náà, tẹ bá mọ bó ṣe bú yín tán, yẹn fún yín lépè tó. Ah, àwọn aráabí olè olè ni wọ́n, olè olójú kòkòrò ni wọ́n, olè.
Yes, ṣe rí ṣe rí lack of Lack of loyalty Kàrímọ́, ó máa jẹ́ kí àwọn èèyàn tó ṣe dáadáa sí wọ́n máa betray ẹ̀. Then sense of entitlement ìyá àrọ̀bọ̀, ó máa jẹ́ kóun náà betray a lot of people. That's the problem. Wọn ò mọ̀ pé wọ́n àwọn méjì ní issue.
Ah, a very big issue.
Issue ni, and they are not even.
Kid Boss, Kid Boss.
Yes, ma.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé
Tó fún ẹ ní information tí ò tẹ̀sí lójú náà láì ní. Ṣé wàá rẹ́ni tí gbà mọ́? Kò sí íńtánẹ́ẹ̀tì mọ́.
Tẹ̀sí lójú náà. Ẹ kò sí Íńtánẹ́ẹ̀tì ẹ tó bá jà, ṣó ò tẹ̀sí lójú ló tẹ̀sí íńtánẹ́ẹ̀tì.
Íńtánẹ́ẹ̀tì ti lọ. Èmi náà mọ̀ pé King White ni nà, mo mọ̀ pé King White ní íńtánẹ́ẹ̀tì nà.
In fact, kò tún wá Kò tún wá ṣe King White direct yẹn tún kọ́. Kò tẹ́ sí lójú. Ìyá yà wọ pé kó tó fi tẹ́ sí King White lójú, ó máa tẹ̀ sí òun náà lójú ṣàkàṣàkà. Ó yá sá íńtánẹ̀tì yá.
Wọ́n yà gbé sá.
Wọ́n tún lọ́nà òun sì ní íńtánẹ̀tì kan ní nǹkan kan, irọ́ ló ń pa, irọ́ irọ́ irọ́, sàká máa jẹ iná. Èmi mo máa fi sí apá ẹni tó bá wá fèmí sí àná máa jù fún ẹ báyìí, màá dẹ̀ máa fi ẹ ṣe yìí.
Mo fẹ́ bú ọkọ lọ́kọ. Ṣé gbà tá a wá sí orí platform rẹ̀, Sister Ọrẹ, ṣé gbà tá a wá sórí platform Kàrímọ́, ṣá gbọ́kọ̀ wa wá síbẹ̀ ni?
Justice for Mohbad ló sọ ẹ́ di kì í ṣe blogger, kò kì í ṣe Ẹ
Ṣá gbọ́kọ̀ àbá gbá àwọn ọmọ wa wá síbẹ̀?
ló ẹ mọ̀ kan tó ṣẹlẹ̀, nítorí pé most of the time tó bá bá mi sọ̀rọ̀, ọkọ mi máa ń sọ̀rọ̀ ẹ tí ìgẹ̀ tó máa ń gbóhùn ẹ̀ lábẹ́lẹ̀. Ìgbà míì bá a ní ìgbà míì a lè lo 9 hours lórí fóònù sẹ́, a máa bẹ́ẹ̀ ní sẹ́ pé má gbà fún lágbájá ẹ kíní kan tó ti ṣe kíní kan o, wọ́n ti ṣe ṣóò lórí platform láti o àwọn gbọ́dọ̀ tó máa ní ìjọ ó dájà máa gbọ́ já máa fi wọ́n rẹ́rìn lẹ́yìn, má wá síta. Ẹ òun fẹ́ jáde kọ́ má bàa sọ pé ó dùn òun òkè tó bá jáde bá ó máa dùn ẹ̀, má sọ̀rọ̀. Ẹ mọ̀ kí màmí tó máa ń sọ̀rọ̀ lọ́mà kọ́ ọ̀ mute mic máa ní àwa lókè. Mo ti gbọ́ síta ọ̀rẹ́ torí pé mò ń fún lọ́wọ́ pé a ní mo ti bá ti gbẹ lẹ́yìn lọ́kọ̀ máa sọ̀rọ̀ sẹ́ ẹ̀ má sọ̀rọ̀. Ìgbà míì máa gbọ́ tó bá jókòó, ó máa mute, ó máa gbé fóònù. Mò ń pè nígbà mi, máa pè pé "Má lọ bẹ̀yẹn náà, ṣé ká bọ́lẹ̀ ni? Má lọ bẹ̀yẹn." Àti láàní já wá fún wọn níjọ́ mi. Ó yá, ìwọ save kìíní yẹn, ìjọ mi lọ máa jẹgba wọn, wọn ní jẹgba wọn sọ pé mi fẹ́ kó wá fún wọn bí mo ṣe máa ń ṣe. Gbogbo call log yẹn wà níbí báyìí. Ìgbà míì máa pè, ìgbà míì máa text ẹ̀. Tó bá tọ́ ẹ pé àwọn people yẹn ti ṣe jùmọ̀ lókè, ó yà tẹ̀ sí wọn lójúde bọ̀, kó bá pọ̀ o, kò ra tẹ̀ sí wọn lójú, kó dẹ̀ padà kadẹ̀ tó sáré yí steering wa lọ síbòmí. Kí ló tún fẹ́ ká para wa fún ẹ? Abẹ́fẹ́ pa wá bẹ́ẹ̀ ṣe pa Mohbad, ẹ̀ lè rà wá pa. Ẹ lè rà wá pa. Ẹ mọ̀ ọ́n tó máa ń ṣe, tó bá ti bú yín, tó bá ti ṣépè fún yín, kò fẹ́ kẹ́ni ẹ dọ̀hún lóhùn. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ó ti block gbogbo èèyàn pa lórí péjì mi, ó ti block everybody. Alẹ́ yìí mo ṣẹ̀ṣẹ̀ àwọn èèyàn lẹ̀. Ó ti block everybody pa, ó ti block everybody pa. Onílara, onílara, torí pé mo ṣe show Portable, ó bá mi mọ̀ kó tó mú ẹ.
Ta ló ní, ta ni ó sọ̀rọ̀ yìí?
Kàrímọ́ ló ń sọ.
No, ta ló ń sọ̀rọ̀?
Kàrímọ́ ló ń sọ, ọmọ kó pẹ̀lú àwọn ọ̀rẹ́ Ògoolúwa ló ń sọ̀rọ̀.
Orí show Portable, àwọn tó wá sórí platform ìjọ yẹn, ó fi pé orí platform ẹ lórí page ẹ ló ẹ̀kọ́ wá lọ́jọ́ yẹn dídé.
Ìlera onígbéraga, gbogbo nǹkan ló wà lára rẹ̀, onílara.
Àwọn èèyàn máa wá platform ẹ̀ wá yá tó àṣírí.
Sister ọ̀rẹ́, sister ọ̀rẹ́, sister ọ̀rẹ́, ṣé mo pẹ́ gbọ́n mi sọ pé ṣé Kàrímọ́ promise mi ní òun fẹ́ gbé mi lọ sí Amẹ́ríkà? Mo ní Kàrímọ́, èmi àti òun sọ̀rọ̀ mí ní nọ́mbà Kàrímọ́. Kàrímọ́ ò sọ pé òun fẹ́ gbé mi lọ Amẹ́ríkà. A kò ti sọ pé ìfẹ́ ta ní sí Kàrímọ́ àdébáwọn èèyàn ṣe ń bully yẹn ti pọ̀ jù. Àdẹ̀wò pé nǹkan tó gbé dání ó ń sòótọ́.
Àní
tó tí Kàrímọ́ ti sọ pé tó ti mú.
Kò gbé nǹkan dání wà ló gbé dání. Kò gbé nǹkan dání wà.
Ẹjọ́ ta ni wèrè tó sọ̀rọ̀ tó ló gbé nǹkan dání? Kí ló gbé dání? Wèrè wo ló sọ̀rọ̀ yìí?
Gbé justice dání sẹ́ẹ̀ omi fílì yẹn máa wọ́.
Bẹ́ẹ̀ ni, ó máa láwùn bẹ́ẹ̀, ó máa láwùn kí ni Ọlọ́run jẹ́ kí bàbá yẹn kéré òkò dédé kọ́.
Ọ̀rẹ́ Ògoolúwa tí òun àtàwọn ìyá ọ̀rọ̀ jọ wà.
Ká yín ṣọ́ọ̀bù yìí.
Wá kí ni ẹjọ́ lọ jáde, ẹjọ́ lọ jáde, ó máa lọ pọ̀ ọmọ yín lọ́jọ́.
Àjẹ́ Kàrímọ́ àgbẹ̀ òfìfo lásán yọ̀rọ̀ bọ̀. Ó disgrace Yọ̀rọ̀bọ̀ lálẹ́. Kàrímọ́ ó disgrace Yọ̀rọ̀bọ̀ because Yọ̀rọ̀bọ̀ believe in you.
Káì, Deborah, ìwọ ò mọ nǹkan, owó òkú mọ nǹkan tó ṣẹlẹ̀ ń tiẹ̀.
Mi ò mọ nǹkan tó ń lọ, kò yé mi.
Mo mọ̀ pé okùn tó rẹ̀ ló ṣe bẹ́ wọlé, ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Kàrímọ́ àti ẹgbẹ́ Kàrímọ́ ti dàrú, ìyá Ọ̀rọ̀bà àti Kàrímọ́ wọ́n ń jà.
Wow, really?
Ẹ nà.
Yes o.
Kí ló fàjà wọn? Ṣé wọ́n fẹ́ lá ọkọ Kàrímọ́ ni àbí Kàrímọ́ ló fẹ́ lá boyfriend wọn? Kí ló fàjà? Nífẹ̀ẹ́, níbi tí ìfẹ́ wà, ah ah.
Alákọ̀kẹ́ wèrè.
Àti ìyá ọ̀rọ̀bọ̀ náà ti bá Kàrímọ́ jà.
Láti gbà wọ́n.
Bẹ́ẹ̀ ni o.
Ah, kó má jẹ́ kí n rí break light oníbèmí ni màá block ẹ o.
Nígbà ìyá ọ̀rọ̀ bọ̀ nìkan o.
Kò ń ṣe Yọ̀rọ̀bọ̀ nìkan.
Màá ṣá ní block ní straight away.
Ó ń bọ̀ abẹ bọ̀dá yín o.
Bí bá rí tó jọ ìbí eléyìí, màá ṣá ní block.
Ẹ ṣàrọ̀ fi wọ́n sílẹ̀, ẹ fi wọ́n sílẹ̀, ó ti yé yín.
Tọ́lọ́run bá ti gbèjà ẹ̀dá, ẹ ṣáà rọra fi wọ́n sílẹ̀
Kọ́ má wá bí o.
Wọ́n máa
ká
Wọ́n ní kẹ́ fi wọ́n sílẹ̀.
ṣàwábí. Wọ́n máa ṣàwábí.
Àti Debbie
Wọ́n máa ṣàwábí.
Bábánbárí ẹ̀, ìyá ìrọ̀bọ ti wà ní Cairo, London o.
God protection wá lo 9 days ní ọlọ́run wá rajà.
Àwọn wọlé síbẹ̀ Cairo tó ti fi bú èmi, so ó lè wá bẹ̀. Kò yé mi o, kò yẹ kó lọ Cairo, Amẹ́ríkà ló yẹ kó lọ.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ó lè bu ẹ, ó lè bu ẹ, ó lè bu ẹ. Ara wọn ni ẹ nígbà kan rí, so ó lè bu ẹ. Kò kànyàn kan kò kàn wá.
Àwọn ọ̀tá mi máa máa lulẹ̀.
Àti Debbie àti Debbie àti ìjà ti já.
Ọlọ́run Ọ̀rọ̀ yẹn gangan nìyẹn, olórí ẹbí.
Ṣọ́ọ̀bù yẹn.
Orin ọpẹ́ ló yẹ kẹ́ máa play, kẹ́kàn máa jó.
As in,
Kẹ́kàn máa play, kẹ́kàn máa jó ni.
Ó yẹ kí bọ̀dá láti play wọ ẹ̀ kí wọ́n pé wọn fún wa ni.
Wàláì. Orin ọpẹ́ yẹn
As in, nǹkan tí mò ń sọ ni Ọlọ́run bá mi gbèjà bọ̀dá láti
Ẹ káàárọ̀. Olórí ẹbí.
Mr.
Ọlọ́run.
Seyiman, ẹ káàsán sà.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ gbogbo ilé.
Ẹ káàsán sir. Yes sir, ẹ káàsán. Yes sir.
Ah, mo kí ẹgbẹ́ everybody, mo kọ́mọdé, mo kágbà. Ah, mo kóbìnrin, mo kí ọkùnrin.
Ẹ káàárọ̀ sir.
Ah, all over the world níbi tí ẹ bá ti ń gbọ́ Latisne official olórí ẹbí platform. A dúpẹ́ o. We are very grateful and we will always be grateful for your support, for everything that you are putting in, your time, your money, and every other thing that you are investing into this wonderful platform. We want to thank you for your support at all times and for your advice, for standing with Latisne and the advice that you are giving to help to move this community forward. We appreciate you with all our hearts. On behalf of Latisne, we thank you once again. And everybody on the panelists, I want to appreciate everybody for your wonderful contribution, for helping us to steer this boat into the right direction at all times. Even though we have different opinions, we always come to an agreement, and we are always agree with each other on any prevailing arguments that is sensible, which is what is making us stronger. And quickly, I just want to quickly say this. I know Debbie is very kind of, you have a reservation for those people that left. And it is, from what I've observed, it is our practice and the belief of the Latisne is that it doesn't push people away, but he's very smart. He knows where to place everybody when it comes to relationship. So, and I just want to quickly put that out and support what, because I know he said it briefly, well, we didn't really talk about it. Whoever want to go or has gone that want to come back, let's welcome them. We have nothing against them. We've never had anything against anybody. People have, even the God that created us, He gave us the right to choose. That is the only thing that God gave us, the right to be able to make our own decision. And I believe everybody has that right at any point in time to be able to make a decision on where to be or what to do and all that. We will not push them away. When they come here, we will leave them, let them be there and make their contribution, whatever they want to do. But I know for sure that Latisne is a very, very intelligent man, and he has that leadership quality on how to be able to manage people and how to relate with people. So I would just want to appeal to anybody that is either upset or irritated by this a lot of people's action to just let go. I beg all of us in the name of God, let us all continue to make our quota and help this.